Junaid Ibrahim Onipola. Junaid Ibrahim Onipola was born on the 16th of October in the late 70s. He attended Zule Abiola School of Arabic and Islamic Studies Center, Abeokuta, where he obtained a Idadiya and Thanawiya certificate in 1999 and 2002 respectively. He then proceeded to Federal College of Education, Abeokuta, where he obtained diploma certificate in Arabic and Islamic Studies in 2003. He also proceeded to Al-Hikmah University in Ilorin, where he obtained both his first degree certificate, BA Ed, Arabic Language in 2014, and second degree certificate, MA Arabic Literature in 2016, respectively. He bagged his PhD degrees in 2022 at the Kwara State University. He also obtained certificates in various courses at International Islam University, Malaysia. He received many certificates and excellent awards from different organizations and society globally. Presently, he is the CEO and MD of Junicmod and Junicon Company Limited. He is happily married and blessed with numerous children.
Bọ́lá tó dáadáa.
Àbá àwọn Ibrahim Junaid, èèlò lẹ́nu gba àwọ́ọ̀dù lọ́dọ̀ àwọn bàbá wa. Bá a ti ṣe lọ́dọọdún nù. Èèlò lẹ́nu gbà. Bàbá Fọdúnláti Dr. Sọ́kùnrin Mustapha, ₦10,000. Náà àwọn tí Ustaz Kamarudin, ₦5,000. Ustaz Nurudeen, ₦5,000. Ṣé báyìí? Ọ̀yà ọ̀yà ọ̀yà. Ustaz Adam,
5,000.
₦5,000. Ustaz Abdulaziz. Náà ọ̀yà tí owó Markaz lọ́kàn.
Ẹgbẹ́rẹ́ tóbi.
Dr. Ibrahim Junaid, ₦100,000. Wọ́n láwọn fi gba award lọ́dọ̀ bàbá wa Fọdúnláti Dr. Rafiq Mustapha. Àwọn tá a bá wọn wá.
Ọ̀yà látọ̀dọ̀ wa. 1,000 àbúrò yàrá.
Àbúrò yàrá.
1,000 àbúrò yàrá méjì.
Èmi náà bá dókítà wá.
Àkọ́ ẹ̀ wọ́n.
Èmi náà bá wọn wá.
Ọ̀yà 1,000. Ṣé ìwà wíwí tèmi 1,000? Aṣọ 2,000.
Arówó náà
1,000. 1,000. 1,000 yá wa. Alufulani 1,000. Alufulani 1,000. Mọ́mú tọ́lá ₦5,000. Mọ́mú mọ̀sá. Ó máa yà fáwa ẹsẹ̀ ẹsẹ̀ aláwọ̀
Ọlọ́run
Sàkúlẹ̀ 2,000.